Àwọn àgbàlagbà ní rẹ̀kùrẹ̀kù kì í fà kọ́kọ́ ojú ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ rẹ̀kùrẹ̀kù, rẹ̀kùrẹ̀kù rèé o. Sẹ́ni pé ojú ọ̀nà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni pé ojú bẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ayé ọmọ dà wá dúró bí omi adágún. Rẹ̀kùrẹ̀kù rèé o. Mr. Gbẹ̀ngà.
Bàbá.
Rẹ̀kùrẹ̀kù yìí, ẹja ẹjọ́ pọ̀. Ẹja ẹjọ́ pọ̀. Ẹ wàá lọ wá ọ̀gọ́mọ̀ ọ̀pẹ èyí tó yọ dáadáa. Ẹ jó pẹ̀lú odidi atare, ẹ buyọ̀ sí, ẹ máa bù sínú omi ìwẹ̀ yín, ó ìtànà rẹ̀ nu. Ẹ gbọ́, ẹ ti ń já ni bàbá Làkẹ́.
Bẹ́ẹ̀ni.
Ayé ò ní lè dáyàn dúró, ṣùgbọ́n èyí tí ń dáa jù tẹ̀gbẹ́ ojú ọ̀nà tá a já yìí, òun gangan ló dáa jù. Torí mo júwèé sẹ́ka ọ̀pọ̀lọpọ̀ láwọn òmewé rẹ̀kùrẹ̀kù, òun ni mo hàn yín yìí. Kí mo náà fi ṣe ẹ jó, ẹ poyọ̀ mọ́, ẹ máa bù sínú omi ìwẹ̀ yín. Wọn á ní rẹ̀kùrẹ̀kù kì í fà kọ́kọ́ jẹ́ ojú ọ̀nà. Gọ́gọ́gọ́ lọ̀gọ́mọ̀ yọ, ẹ yọ jọ̀ta yín lọ. Ẹ máa lọ lò. Ọ̀dà pọ̀ lórí tàbí kan tá a bá mú tá a já báyìí, orí ọwọ́ ẹ gé, ẹ gé, ẹ gé, ẹ jó pẹ̀lú odidi atare kan, ẹ̀mí fọkọ̀ mu. Ayé ò ní da yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan yìí, ò ní rí dènà aburú, ẹ rí ṣe.
Àmín o.
Wàláyé ẹ rí ṣe ni. Ẹnu ọwọ́ yẹn tẹnumọ́lẹ̀ kọ́ má rí gbá. Mr. Gbẹ̀ngà.
Bàbá.
Ọwọ́ kì í tẹnumọ́lẹ̀ kọ́ má rí gbá. Ẹ gbogbo ohun tí a bá ti ń dáwọ́lé, a máa rí ṣe.
Àṣẹ o.
Ìyá o.
Ẹ bá gbọ́.
Làkẹ́, ẹ má ja gbogbo ẹ̀ tán. Ayakọ̀ tiẹ̀.